Ayọ̀.
Mo kí i pé ẹ káàsán, àsìkò ìsinmi òní. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì Àlèyámọ̀yé TV rédíò. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lóníròyìn yín. Kẹ́ ẹ tó gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́, gbọ́ àwọn kókó inú rẹ̀. Aláṣẹ Bọ́lá Tinubu ṣẹ́wélé àṣẹ kò síṣẹ́ kò sówó èyí tí wọ́n fi de àwọn oníṣègùn òyìnbó tí wọ́n ń ṣiṣẹ́ tí wọ́n sì ń gbé láìka ilé ìwòsàn. Gómìnà Abíọ́dún buwọ́ lu ìgbéga àwọn òṣìṣẹ́ tí wọ́n tó 210. Lẹ́ka okòwò, iná ńlá kan ṣẹ́yọ ní ibùdó ìfọpo tó wà ní ìlú Warri. Lẹ́ka eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà yóò máa kojú ikọ̀ ti Equatorial Guinea fún ìṣísọlójú ìdíje AFCON tọdún 2023. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún ń bọ̀ láìpẹ́, ẹ má yí kúrò ńbẹ̀. Wàyí o, ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Aláṣẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Aláṣẹ Bọ́lá Tinubu ti buwọ́ lu fífagilé àṣẹ kò síṣẹ́ kò sówó èyí tí wọ́n fi de àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣìṣẹ́ àwọn ẹgbẹ́ àwọn oníṣègùn òyìnbó tí wọ́n ṣiṣẹ́ tí wọ́n sì ń gbé láyìíká ilé ìwòsàn lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn NARD. Àtẹ̀jáde èyí tí ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí aláṣẹ lórí ìròyìn àti ìpolongo, Àjúrì Ngelale, buwọ́lù tó fi síta lọ́jọ́ Ẹtì ṣàlàyé pé àṣẹ náà èyí tí wọ́n wọ́gi lé yóò fún àwọn oníṣègùn òyìnbó náà láǹfààní gbígba owó oṣù èyí tí wọ́n ti gbẹ́sẹ̀ lé lákòókò tí wọ́n yanṣẹ́lódì. Àwọn àṣẹ náà èyí tó yà lára ọ̀tọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ sínú àtẹ̀jáde ọ̀hún ni yóò jẹ́ eléyìí tó gbẹ̀yìn tí wọn yóò fi fún àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ àwọn oníṣègùn òyìnbó tí wọ́n ń ṣe tí wọ́n sì ń gbé láyìíká ilé ìwòsàn àti gbogbo ẹ̀ka òjẹ̀ka lẹ́ka ètò ìlera tó jẹ́ ẹgbẹ́ òjẹ̀gbẹ́. Bákan náà ẹ̀wẹ̀, Aláṣẹ Bọ́lá Tinubu ti buwọ́ lu yíyọ̀ǹda owó oṣù 4 èyí tí ìṣàkóso lábẹ́ aláṣẹ àná lórílẹ̀‐èdè yìí gbẹ́sẹ̀ lé tó jẹ́ ti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tí wọ́n ń jẹ́ olùkọ́ nílé ẹ̀kọ́ gíga fásitì, ìyẹn ASUU. Ìjọba àpapọ̀ ti kọ̀ láti sanwó fáwọn olùkọ́ nílé ẹ̀kọ́ gíga yunifásitì látàrí wípé wọ́n gùn lé ìyanṣẹ́lódì olóṣù 8 lọ́dún 2022 tó bẹ̀rẹ̀ lóṣù kejì ọdún 2022 ní ìbámu pẹ̀lú àṣẹ kò síṣẹ́ kò sówó. Ẹ̀wẹ̀, Aláṣẹ Bọ́lá Tinubu lọ́jọ́bọ̀ tí wàá sọ wípé gẹ́gẹ́ bí aláṣẹ orílẹ̀-èdè yìí, wọ́n ti pàdé ọ̀rọ̀ dà lórí àṣẹ náà, wọ́n sì ti fi ojú àánú wo ọ̀rọ̀ náà kí wọ́n san oṣù 4 lára àjẹ́lẹ̀ owó oṣù tí wọ́n gbẹ́sẹ̀ lé ọ̀hún nínú oṣù 8 fáwọn òṣìṣẹ́ náà. Ẹni tó jẹ́ agbẹnusọ fún aláṣẹ Bọ́lá Tinubu, Àjúrì Ngelale, sọ èyí nínú àtẹ̀jáde kan wípé lára pa fíwọ́gilé àṣẹ ọ̀hún òun náà ni ìgbìyànjú àti akitiyan èyí tó ń lọ lọ́wọ́ láti fòpin sí gbogbo àwọn kùdìẹ̀kudiẹ àti gbogbo ìṣòro èyí tí ìgbékalẹ̀ àti ìfilọ́lẹ̀ mímú àtúntò bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí lè ní. Iléeṣẹ́ elétò ìdìbò ilé wa ti fi ọ̀rọ̀ léde àti ìdánilójú wípé kò ní sí kọ́nu-ńkọ́họ nínú fífi àwọn àbájáde èsì ìdìbò ṣọwọ́ sójú òpó ayélujára fáwọn èèyàn láti máa wò, eléyìí tá a mọ̀ sí IReV, léyìí tí yóò wáyé ní ìpínlẹ̀ Bayelsa, Imo àti ìpínlẹ̀ Kogi. Ẹni tó jẹ́ akọ̀wé ìròyìn níléeṣẹ́ àjọ elétò ìdìbò àpapọ̀ ilé wa, Rotimi Oyèkánmi, ló ṣípayá èyí nínú ètò kan lálẹ́ ọjọ́ Ẹtì lójú òpó móhùnmáwòrán. Ó ní ìgbésẹ̀ àti máa fi àwọn àbájáde èsì ìdìbò náà ṣọwọ́ sójú òpó ayélujára ti àjọ INEC yóò jẹ́ ọ̀kan gbòógì léyìí tó bá ètò ìdìbò èyí tó wáyé lọ́dún 2023 fínra, léyìí tó fà á tó mú àwọn kùdìẹ̀kudiẹ kan léyìí tó tọ́ka sí wípé ó ṣokùnfà àwọn ìṣòro tó wáyé nínú ètò ìdìbò náà. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ti buwọ́ lu yíyọ̀ǹda àwọn ìwé ìgbéga fún àwọn òṣìṣẹ́ tí wọ́n perégedé tí wọ́n ń sìnrú ìjọba léyìí tí wọ́n tó 210, 230, látàrí bí wọ́n ṣe ṣàṣeyọrí láwọn ẹnu iṣẹ́ wọn, léyìí tá a ti rí àwọn òṣìṣẹ́ ìjọba, iléeṣẹ́ ìjọba, ẹ̀ka òjẹ̀ka àti àjọ láti bọ́ sí ipò gíga. Ẹni tó jẹ́ alága àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ Ògùn, Tòkunbọ̀ Ọ̀dẹ́bùnmi, Ló ṣípayá èyí nínú àtẹ̀jáde tó fi síta lọ́jọ́ Ẹtì nílùú Abẹ́òkúta. Ó fi kún un wípé àṣeyọrí àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ náà tí wọ́n jókòó ìdánwò lọ́dún 2021 sọ́dún 2022 ló fà á tí wọ́n fi sọ pé kí wọ́n sún wọn sókè lẹ́nu iṣẹ́ látàrí bí wọ́n ṣe perégedé tí wọ́n sì fi gbọ̀rọ̀ jẹ́ka láti bọ́ sí ìpele tó kàn gẹ́gẹ́ bí ìgbéga lẹ́nu iṣẹ́ ìjọba. Gómìnà ìpínlẹ̀ Benue, ẹni ọ̀wọ̀ Hyacinth Alia, ti bẹnu àtẹ́ lu ìkọlù èyí tí àwọn agbébọn tí wọ́n ṣe sáwọn ilé ìfowópamọ́ kọ̀ọ̀kan nílùú Otukpo ní ìpínlẹ̀ Benue. Àtẹ̀jáde tí akọ̀wé ìròyìn sí gómìnà ọ̀hún, Tersoo Kula, fi síta sọ wípé gómìnà Alia ṣàpèjúwe ìwà ìdígunjalè náà gẹ́gẹ́ bí ohun tó kù díẹ̀ káàtó. Gómìnà bá àwọn mọ̀lẹ́bí tí wọ́n pàdánù àwọn èèyàn wọn sọ́wọ́ ìdígunjalè èyí tó lagi bọ̀tán tó wáyé ní ìpínlẹ̀ náà. Bákan náà ni wọ́n kọ sílẹ̀ pé àwọn èèyàn 10 tó fi mọ́ ọlọ́pàá mẹ́ta wà lára àwọn táwọn adigunjalè náà ṣekú pa lákòókò tí ìṣẹ̀lẹ̀ náà wáyé. Èèyàn mẹ́ta ló ti di àwátì lẹ́yìn tí ọkọ̀ ojú omi kan tó gbaná ní kété lẹ́yìn tí àwọn tí wọ́n jẹ́ olùtajà ní ọjà kan ní agbègbè Katcha níjọba ìbílẹ̀ Katcha ní ìpínlẹ̀ Niger ń darí padà sílé lọ́jọ́ Ẹtì. Ẹni tí ọ̀rọ̀ náà ṣojú, Abdulmalik Adamu, sọ wípé ìṣẹ̀lẹ̀ náà wáyé níbi nǹkan bíi aago 6 ìrọ̀lẹ́ ní kété tí ọkọ̀ náà ṣetán tó ti kó gbogbo ẹrù àti àwọn nǹkan tó jẹ́ ti àwọn èrò ọkọ̀ náà sínú ẹrù tó sì ń darí lọ sí abúlé lẹ́yìn iṣẹ́ òòjọ́ lọ́sẹ̀ọ̀sẹ̀ ní ọjà Katcha. Ó ní ọkọ̀ náà òun náà ló jẹ́ pé nígbà tí wọ́n ń gbìyànjú láti ṣáná sí ẹ́ńjìnì rẹ̀ ni ó déédéé gbaná tó sì ṣe bẹ́ẹ̀ tí ó dẹ́mi àwọn èèyàn légbodò. Ìròyìn àgbáyé ló ti ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì Àlèyámọ̀yé TV rédíò. Tá a bá padà dé, ìròyìn okòwò, ìròyìn eré ìdárayá lẹ́ ò ní àǹfààní láti gbọ́. Ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà, ìròyìn ọ̀hún tẹ̀síwájú lẹ́ka okòwò. Iléeṣẹ́ elépo ilẹ̀ wa Nàìjíríà NNPC sọ wípé ìṣẹ̀lẹ̀ ráńpẹ́ ní ìjàmbá iná tó wáyé ní agbègbè ibi tí ibùdó ìfọpo wà ní ìlú Warri. Àtẹ̀jáde tí ẹni tó jẹ́ ọ̀gá àgbà ìgbìmọ̀ ìṣàkóso iléeṣẹ́ NNPC fi síta sọ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé ní ọjọ́ Ẹtì ní ibùdó èyí tó wà fún mímú nǹkan tutù, mímú ẹ̀rọ èyí tó ń fọ epo tutù ní ìpínlẹ̀ náà. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní iná ọ̀hún tó ṣẹ́yọ òun náà ló jẹ́ pé ó wáyé láti ọwọ́ ètò kan àti ìgbésẹ̀ pẹ̀lú àwọn iṣẹ́ tó ń lọ lọ́wọ́ níbi tí wọ́n ti ń jó irin pọ̀ mọ́ra wọn ní òkè téńté ibi tí ibùdó ìfọpo náà wà. Wẹ̀wẹ̀ wọ́n sọ pé iléeṣẹ́ ọ̀hún ló jẹ́ pé kò ní ipa lára iná náà, kò ní ipa lára rẹ̀ pàápàá níbi ibùdó tí àtúnṣe ti ń wáyé lára ibùdó ìfọpo léyìí tó jẹ́ iṣẹ́ àkànṣe èyí tí yóò parí ní ìdá oṣù 3 àkọ́kọ́ ọdún 2024. Lẹ́ka eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè wa Nàìjíríà Super Eagles yóò máa wàákò pẹ̀lú ikọ̀ Equatorial Guinea nínú ìfẹsẹ̀wọnsẹ̀ wọn àkọ́kọ́ tí wọn yóò kọ́kọ́ kojú ní ìsọ̀rí tí wọ́n wà tí ìdíje ife ẹ̀yẹ àwọn orílẹ̀-èdè nílẹ̀ Áfíríkà tọdún 2023 tí yóò wáyé ní ọjọ́ Ajé, ọjọ́ 14 oṣù kínní ọdún 2024. Àtẹ̀jáde tí wọ́n fi síta lórí bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò ṣe wáyé lọ́jọ́ Ẹtì léyìí tó wá láti ọwọ́ àjọ tó ń ṣàkóso bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nílẹ̀ Áfíríkà, ìyẹn CAF, sọ di mímọ̀ wípé àwọn akọni tó jẹ́ agbábọ́ọ̀lù lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ nílẹ̀ Áfíríkà ni wọn yóò máa kojú orílẹ̀-èdè Côte d'Ivoire ní ọjọ́ 18 oṣù kínní ọdún 2024 pẹ̀lú àṣekágbá ìfẹsẹ̀wọnsẹ̀ ní ìsọ̀rí tí ikọ̀ náà wà, ìyẹn ikọ̀ orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles yóò máa wàákò léyìí tí yóò jẹ́ àṣekágbá pẹ̀lú ikọ̀ orílẹ̀-èdè Guinea-Bissau lọ́jọ́ 22 oṣù kínní ọdún 2023. Wọ́n sọ dímọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí wọ́n yóò fi ṣíṣọ lójú ìdíje náà òun náà ni yóò ní ṣe pẹ̀lú bí ikọ̀ èyí tó ń gbàlejò ìdíje náà, ìyẹn Côte d'Ivoire, yóò ṣe máa wàákò pẹ̀lú ikọ̀ orílẹ̀-èdè Guinea-Bissau lọ́jọ́ Àìkú, ọjọ́ 13 oṣù kínní ọdún 2024 ní pápá ìṣeré Alassane tó wà ní Abidjan ní orílẹ̀-èdè Côte d'Ivoire.
Kí n tó mú ìròyìn àgbáyé wá sópin, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ̀rí gbọ́ pé aláṣẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣẹ́wélé àṣẹ kò síṣẹ́ kò sówó èyí tí wọ́n fi gbé àwọn oníṣègùn òyìnbó tí wọ́n ṣiṣẹ́ tí wọ́n sì ń gbé ní àyíká ilé ìwòsàn dé. Bákan náà lẹ́rìí gbọ́ pé láti ìpínlẹ̀ Ògùn, ìjọba ìpínlẹ̀ Ògùn buwọ́ lu ìgbéga fún àwọn òṣìṣẹ́ tí wọ́n tó 210. Lẹ́ka ìròyìn okòwò, iná ńlá kan ṣẹ́yọ níbùdó ìfọpo tó wà nílùú Warri. Lẹ́ka eré ìdárayá, ikọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yóò máa wàákò pẹ̀lú ikọ̀ Equatorial Guinea nínú ìdíje tí wọ́n fi ń ṣiṣẹ́ lójú ìdíje ife ẹ̀yẹ àwọn orílẹ̀-èdè nílẹ̀ Áfíríkà tọdún 2023. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ Àbídà Tàwíì tó ṣe àkójọpọ̀ ìròyìn tó tún jẹ́ olóòtú. Fún ìròyìn lẹ́kùnrẹ́rẹ́, tẹ̀lé wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lórí www.facebook.com/aliyamoyetvradio, lójú òpó X ìyẹn abẹ́yẹfò tẹ́lẹ̀ @iyamoye_tv, lórí Instagram @aliyamoyetv, lórí YouTube @aliyamoyetv bákan náà, tàbí kẹ́ ẹ ṣàmójúlò ojú òpó yìí láti tẹ̀lé wa lójú òpó ayélujára lórí www.aliyamoyetvradio.com. Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé lórúkọ tèmi, mú kí n pẹ́ káàsán. Ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ́tí sí wa.